Torí pé ò lórí ọkọ. Àwọn tó o bá ti rí tán ní ọkọ gidi, má máa wish wọn bad mọ́. Inú ẹ̀ tí ò da ni ò jẹ́ kọ́nà ẹ̀ ti là látijọ́ yìí. Tó bá ti rí pé nìkan kọ́lé kan, ah! Yóò wàhálà, oògùn owó yóò ṣe. Nígbà tó mọ̀ kan máa ń ṣoògùn owó, kí ló tí wọ́n náà ò lọ ṣoògùn owó? Àbí kí n sọ pé oògùn òṣì ni wọ́n ṣe? Ó ti lórí bọ̀bọ́ yẹn, ah! Ó ti lórí bọ̀bọ́ yẹn. Ìgbà tó mọ̀ kan máa ń lórí bọ̀bọ́, kí ló tí wọ́n náà nínú àwọn kan tó wá bá ẹ, kí ló tí wọ́n ò lórí ìkànnù wọn? It's not a big deal. Ẹ jẹ́ ká lọ ní positive mind. Tẹ bá ti rọ́kùnrin tó ń gbéyàwó ẹ̀ gẹ̀gẹ̀gẹ̀, obìnrin yẹn ti lórí ẹ̀ nìyẹn. Why are we like that? Tẹ bá ti rọ́kọ tó ń pọ́nyàwó ẹ̀ lé, ìyàwó ti lórí ẹ̀ nìyẹn. Tẹ bá rí òyàwó tó bá ń bọ̀wọ̀ fọkọ, why tẹ́ ẹ̀ sọ pọ́kọ ti lórí ìyàwó yẹn? Ó ti kó láyà jẹ́ lẹ́ máa gbọ́, ìdìrín ní lẹ́ máa gbọ́. Àmọ́ tí ọkọ bá wá sọ pé òkè, ọkọ wà calm, ó respect ìyàwó ẹ̀, ìyàwó náà respect ẹ̀. Wọ́n nìkan máa jẹ́, tẹ́nìkan bá jẹ́ ewúrẹ́, kẹ́nìkan jẹ́ ìjàgùtàn. Bóyá ewúrẹ́ ní ìyàwó, ọkọ jẹ́ ìjàgùtàn, the next thing, ó ti lórí bọ̀bọ́ yẹn. Ìwọ náà, torí pé ó ti fún ẹ lébu ẹbu kan kó fi sórí oúnjẹ ọkọ ẹ̀, èrò ọkọ yìí pé ẹbu yẹn ló ń ṣiṣẹ́. Wẹ́n ẹbu yẹn lè ṣiṣẹ́ fún ẹ. Wọ́n ti pé téèyàn bá so àgbà, téèyàn bá so ewúrẹ́ mọ́lẹ̀, téèyàn ò bá bẹ́ ẹ̀gẹ́ fún un, téèyàn ò gbé èrí fún un kó jẹ, bó kẹ́ bóyá ewúrẹ́ yóò padà já o. Tó bá jẹ́ já, alẹ́lẹ́ ẹgbẹ̀rún babaláwo rẹ ò lè mú so o. Bọ́lọ́run bá ti fún ẹ ṣe, ẹgbẹ̀rún àáfàá rẹ ò lè mú so, ẹgbẹ̀rún wòlíì rẹ ò lè mú so. Bọ́lọ́run bá ti fún ẹ léwúrẹ́ tiẹ̀ tó ráyè so mọ́lẹ̀, bẹ́ẹ̀gẹ́ fún o. Ìwà ṣe kó sọ pé wọn bí mẹ́tàlá ẹ̀ dá, alóhùn ò ṣe mọ́kẹ̀, alóhùn ò fẹ́ mọ́kẹ̀. Ibi tí màá pa ẹ́ wà, ibẹ̀ ni màá gbà ẹ́ wà o. Ah, ibẹ̀ yìí ìyá mi, ẹ̀yin abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Tọ́lọ́run bá ti fún ẹ ṣe, mọ́ dúpẹ́ ni. Kòkó tiẹ̀ wáyè, má wo ará yòókù bí ẹni tí ò mọ̀ ọ́ lọ o. Mo mọ̀ yín báyìí. Bó kékeré bá ti dọ́wọ́ wa, ó mọ̀ gbọ́, báwo lè ṣe wá ń ṣe? How you doing it? Ẹni tí kòkó ẹ̀ bá yè, ayé á sọ pé òun ló mọ̀ ọ́ lọ. Bẹ́ẹ̀ sì ni kò mọ̀ ọ́ lọ́jọ́ ará yòókù lọ. Orí báyìí ló bá ṣe. Ó wá rí single mother tó kúrò tí ò sí ní ọkọ. Ó ń sẹ́nu ṣàkàṣàkà. Ẹ lè ní sùúrù ni. Ah, ilé ọkọ yìí sì àti gbé lóòótọ́, kò ṣe kékeré kan. Orí ló bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀. Ìwọ náà wá wà nílé ọkọ. Wàhálà kékeré kan rárá ṣẹlẹ̀. Kí ló wá ṣe? Ó bẹ̀rẹ̀ sí ń kéré pápápá. Mú lọ, mú lọ. Ọlọ́kọ méjì ò lè fẹ́ mẹ́ta, oní mẹ́ta ò lè fẹ́ ọkọ kó dúró. Ìdílé kan ni, ah! Ìyó jẹ. Ẹlòmíì nínú yín fúnra lára yín bẹ́ẹ̀ lè fọwọ́ ara yín kọ kádàrá bú fúnra yín. Ọlọ́run bá gbọ́ òtí ẹ̀ bẹ́ẹ̀ kọ́. Ọ̀rọ̀ mi pọ̀, ó farabalẹ̀ kó mọ̀ gbọ́ ni. Àwọn tó lọ̀rọ̀ tí ní kí n mọ̀ sọ, wọ́n ní pé mi ò ní sì sọ. Ọgbọ́n ọmọ kékeré mi tí n bá ti wá fi bá yín sọ, ẹjọ́ ẹ bá máa kọ́ èmi gan kọ̀ọ̀kan ní ọ̀rọ̀ tí mò ń sọ, èmi kọ́ mò ń sọ. Má fọwọ́ ara ẹ kọ kádàrá burúkú fúnra ẹ o. Má fọwọ́ ara ẹ kọ kádàrá burúkú fúnra ẹ. Nítorí wípé ẹ yé pé nǹkan burúkú mọ́ra yín. Ẹ jẹ́ á pàdé tó bá ti dalẹ́. Mo ní àwọn voice note tí mo fẹ́ play fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń rí wa codedly, ah, tẹ́ ẹ̀ ń ṣàánú wa.